Mọ̀mọ́ lólùfẹ́ wálé, mọ̀mọ́ lólùfẹ́ mi bọ̀, mọ̀mọ́ lólùfẹ́ wálé, mọ̀mọ́ lólùfẹ́ mi bọ̀. Inú mi dùn nítorí mo rí dìá mi. Inú mi dùn nítorí arẹwà mi o. Wò mí lójú olólùfẹ́ mi. Mo nífẹ̀ẹ́ rẹ, ṣogbọ́, ṣogbọ́, ṣogbọ́.
Ẹ̀hẹ̀n, wọ́n lọ mọ́kọ ẹ wá. Ó ń dà. Daddy, àwọn ọlọ́pàá kì í ṣáà wòkè ní.
Ah, Ẹ bàbá o.
Uncle. Kí ló dé? Ẹ mú gígùn ni.
Ẹ lẹ sá.
Ẹgbẹ́ ó yé mi náà lẹ́nu bí mo ṣe bá wọn.
Ẹ ṣe rí, mo máa ń like láti rí igi kí n gun igi. Ṣe nígbà tí mo wá débì, mo wá rí pé igi òun fine, then mo rí pé igi máa ń bọ̀ wá ní pé ó ti máa.
Ó dẹ̀ máa bọ̀ sálẹ̀, ẹ sọ̀kalẹ̀, ẹ máa bọ̀. Nígbà tó mú yín wá.
Kí n bọ́lẹ̀.
Ẹ bọ́lẹ̀. Ẹ máa bọ̀ o. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ o.
Bó ń ṣọkọ mi.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ní fẹ́ra tó fi ń lẹ́?
Wọ́n kàn ń disturb mi ni, wọ́n jẹ́ kí n gbádùn.
Ẹ, wọ́n disturb ẹ Ó ń yọ ẹlẹ́nu ní àbí?
Kò tí pẹ́ tí mo mọ̀ wọ́n.
Ó ń yọ ẹlẹ́nu. Ó ń disturb.
Ẹ pẹ̀lẹ́, uncle.
Yes, sir.
Kí ló dé fi sọ́pọ̀ níyàwó yín?
Ah, ẹ wò á dà fún yín. Mo like béèrè tẹ béèrè yẹn.
Àmín jàre. Àmín.
Ṣe rí ẹ, mo kàn ń pọn mi bí kànga kan níbi ẹ̀gbẹ́ ilé wa. So ẹ dòrò tí mo fi ń pọn omi yẹn, ó bá ó bá jábọ́ sínú, á dà fún ẹ, ló bá jábọ́.
jábọ́ sínú
Ṣé ẹ̀dọ̀ pé tí dòrò bá jábọ́ bẹ́ẹ̀ yẹn, èèyàn láti wá olóòótọ́ láti fi Yọ.
yọ.
Olóòótọ́ bá yọjú, òun ló jẹ́ kí n rí dòrò yẹn yọ. Ṣé wàá rí gbogbo ohun tí mo sọ yìí? Ojú àlá ni o, mo lálàá ni.
Ẹ lálàá.
Nígbà tí mo wá jí sáyé, mo tó wá rí.
Ẹ jọ, ṣé iṣẹ́ gymnastic bí ọtí tó ti ń gungi lẹ́ẹ̀kan ni mo ti ń wò pé.
Daddy, mi ò mọ bó ṣe ń disturb mi nìyẹn. Wọ́n kàn ń disturb mi, wọ́n jẹ́ kí n gbádùn. Bí wọ́n mi ṣe ń pé ká.
Ẹ jọ uncle, ìjọ sọ fún ipò tí marry?
Yes, ó sọ fún mi pé òun ti marry.
Ẹ kí wàá lọ.
Then, ṣé rí ọkọ ẹ̀ tó sọ yẹn, ó ló travel. Níwọ̀nba ìgbà tí ọkọ ẹ̀ ò ti wà available for now. Èmi ní ọkọ ẹ̀, mo dẹ̀ ready láti ṣe ọkọ ẹ̀ dalẹ̀. Ṣẹ́rí tí ẹ bá wá dé, màá pè á jẹ́ negotiate bẹ́ẹ̀, má dẹ̀ ní kó máa bá tiẹ̀ lọ.
Ẹ negotiate lórí èèyàn.
Èmi ti fẹ́ ìyàwó
Ẹ negotiate. Ó dà, mọ́ bọ̀, uncle, ẹ bá ka Jóòbù lọ.
Orí 14.
Tinúkẹ́ wa, ẹ bá ka Jóòbù orí 14 lọ. Mi ìmọ̀ tó wà ń bẹ̀.
Mi ò rí Jóòbù, mi rí Jóòbù bí.
Kí lẹ rí? Kí lẹ rí?
Joshua ni mo
Ẹ ka Joshua bẹ́ẹ̀. Ẹ ka Joshua náà.
Kí ni fẹ́ máa kà nínú Joshua?
Ẹ kà ẹ ní sùúrù, ẹ jẹ́ kó lọ rí ẹni tó mú lọ yẹn, ara ọmọ ìjọ wa ni.
Gbogbo tó wà ní Joshua, kò sọ̀rọ̀ lọ́ọ̀fù, kò sọ̀rọ̀ lọ́ọ̀fù bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ Dúró tí wọ́n bẹ̀ yẹn, mò ń bọ̀. Ok daddy, ok daddy. Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan pé kí daddy tó dé bọ̀, ṣé igi tẹ̀gùn yẹn, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn? Kí ló dé pé igi pípọ́n lẹ́yìn láàyò sá?
Ṣé o pé tí yóò bá rí igi mágò, tí yóò bá ka mágò, ẹ̀gọ́ abínú. Mo láti ká igi mo mágò, mo rí lórí igi ẹ̀. Mo like igi pé kí n gun kí n lọ ká mágò fresh one.
Tinúkẹ́, bóun ló ṣe jẹ́?
Daddy, wọ́n kàn wọ́n apàdé lórí street ọ̀dọ̀ mi ni. Wọ́n dẹ̀ kọ̀yìn kan sí mi, wọ́n jẹ́ kí n sinmi. Bí wọ́n wà friendly o, wọ́n dẹ̀ máa ń kọrin ìfẹ́.
Ó wà friendly, ó kọrin ìfẹ́. Nígbà tó sọ pé mú yàn wá for the first time, ó ti pọ́n gi lọ.
Mo sọ fún
Wọ́n máa sọ pé kíyàn ṣọ́ gígùn, ó ti ṣọ́ gígùn, ó ti gúngi already. À ń wá lórí ilé àrímọ́, ó ti pọ́n gi lọ. Wá ló wà friendly, ó ń kọrin.
Mo kàn ní.
Ó ń jẹ́ Sunny Adé Àbújá. Ìgbà orin wo ló ń kọ fún ẹ? Ó jẹ́ ó ṣe o Jésù, a ó máa yín ọ́. Ọmọ tó ṣẹlẹ̀ báyìí, mo ṣe bọ́kùnrin ṣe wà mí rẹ̀ dí mi rò kó ready àti fi ẹlẹ̀ so simple. Bọ́ síbí tí wọ́n bá dúró sí, màá níwọ̀ ti lọ, màá ló ti gba visa lọ ní tiẹ̀. So màá mo máa yanjú ẹ̀, ó simple. Lọ síbẹ̀, lọ síbẹ̀, má fẹsẹ̀ bẹ̀ páànù dáàsọ ti mọ́rú wọn báyìí. Dúró síbẹ̀. Ó yẹ kára gan ti fún ọ náà ẹ pé èèyàn tó wá ó mú gègé àti mọ̀ pé ó ń kọrin bí nǹkan tí wọ́n pẹ̀lú wà.
Ẹ má wọ̀wé, ẹ jẹ́ kán mú ìyàwó yín dé, daddy àpúrò fún yín.
Joshua, Joshua, kò sí ọ̀rọ̀ love bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ uncle. Orúkọ Jésù ó pọ̀. Gbọ́ ọpẹ́ wa, Jésù Olúwa wa. Uncle, a máa rí yín o. God bless you.
Ẹ ṣe gan-an.
Ẹ ṣé o.
Ìgbà ni ká wá ṣe wedding. Ìyàwó mi dà?
Ẹ́?
Ìyàwó mi dà?
Kò sí tó ń jẹ́ ìyàwó yín bí ẹ tó ẹ máa ríra later. Ó ti lọ attend sí nǹkan.
Ẹ máa wo mánì kẹ, ẹ máa wo wòlíì kẹ. Mo mú ìyàwó wá síbí, ó wá mú gba kọ́nà, ó wá ní ìyàwó mi lọ síbì kan. O fẹ́ fẹ́ ìyàwó, fẹ́ gba ìyàwó mi àbí? Ṣo fẹ́ gba ìyàwó mi?
No, mo ń ṣàlàyé ní kó lọ bì kan.
Òun wá èṣù, òun wá èṣù, ò lè gba, má lọ, òun ò lè gbà bẹ́ẹ̀.
Kò sí mi ò fi lọ́ fìyàwó sínú ẹgbẹ́ kí ló sọ? Kí ló sọ?
Ẹ bá mi wá ìyàwó mi o.
Ẹ ní sùúrù.
Ẹ bá mi wá ìyàwó mi.
Ẹ ló ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ó náà mo ń sọ yìí, ó mo ń sọ yìí. Ó gbẹ ẹ àgbàwẹ̀ fún yín, àjẹgbàdúrà fún yín, lẹ́yìn náà à ń parí ẹ̀ sí ibi tó bá yẹ kó parí ẹ̀. Mr. Yemi.
À ń bẹ̀ owó o. Ìyàwó mi dà.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ìyàwó mi dà.
Àwọn sínú kẹwàá. Níbo ni kò pè wá?
Ìyàwó mi dà o, ẹ
Ní sùúrù, ní sùúrù. Níbo ni kò pè wá pé mo rí ẹ̀, ipò mo mean ẹ̀ for real. Kó máa bọ̀ ń bí. Tinúkẹ́. Àwọn jàre oore mo fẹ́ ṣe é jàre, ó ti fẹ́ di nǹkan mi. Mi mọ̀ kọ́kọ́ ẹ̀ mi mọ̀ kó tí gbà ọmọ tó ṣẹlẹ̀. Tinú.
Yes, Daddy.
Jọ ẹ for now máa tẹ̀lé lọ́nà.
Ah, Daddy.
Ní ìmọ̀ kó máa ń gbọ́ débi ọrẹ. Ẹ má wọrí.
Ibi tó lọ lágbára.
Daddy.
For now. Má wọrí, màá rí bàbá títí ìrọ̀lẹ́.
Ìgbà wo ni ká wá ṣe wedding?
Máa yanjú ẹ̀, á yanjú ẹ̀. Ẹ bọ̀ jọ.
Mo bá ẹ̀ ṣeré ni.
Ẹ ṣe jàre, ẹ bẹ máa lọ náà, má jẹ má lè Pẹ̀lẹ́ o.
Mo bá ẹ̀ ṣeré ni.
Bọ́ jọ ọkù yìí, ọkù yìí, ọkù, ọkù. Sọ fún mi pé kó má kí máńgò ta yẹn o, màá fi yẹn ó lè bí mi nù o. Má kí máńgò ìta mọ́ o.